Ilẹ̀ Yorùbá wa yìí, àwọn tí ń dàrú, àwọn tí ń bà jẹ́, ìran èèyàn mẹ́ta náà ni. Àǹbí Allah subhanahu wa ta'ala, ọlọ́mọ bá tásìrí wọn, bá wa tásìrí wọn fara ayé, wàá là wá kó ń bẹ aburú ọwọ́ wọn, sọ wa kó ń bẹ aburú ọwọ́ wọn. Ọlọ́run dákun ṣàánú wa. Èèyàn mẹ́ta náà ní ń bàlújẹ́, wọn náà ń ba ayé jẹ́, ìpànìyàn tí ń lọ, àwọn èèyàn mẹ́ta náà ni. Àwọn owó ní àwọn afẹ́ ẹlẹ́bọ, àwọn pásítọ̀ ẹlẹ́bọ àtàwọn babaláwo. Torí pé àwọn àfẹ́ ẹlẹ́bọ, àwọn pásítọ̀ ẹlẹ́bọ, wọ́n lọ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn aláwo. So làwọn náà sì di àfẹ́ ẹlẹ́bọ, àfẹ́ aláwo, wọ́n sì di pásítọ̀ aláwo, pásítọ̀ ẹlẹ́bọ. Àwọn náà ni wọ́n ń bẹ́ǹdì gbogbo àǹfìyàn sówó, àǹfìyàn sóògùn ẹ̀dá ẹgbẹ́ wọn. Ẹ sì máa jẹ́ ẹjọ́ ẹ̀dá ẹgbẹ́ yín kẹ́ máa gbé jẹ síkùn. Ah, orí ayé yìí tẹ́ dalẹ̀ ìjọ kan, tẹ́ díjú, tẹ́ ní lajúmọ́, tẹ́ padà sọ́dọ̀ ọba tó ní. Ẹ wo babaláwo yìí, ó popular dáadáa lórí social media, tí máa sọ oògùn fáwọn èèyàn, ní attract àwọn èèyàn kan lè máa wá sọ́dọ̀ rẹ̀. Ó gbé olúgbòhùn gbé lọ́wọ́ báyìí, olúgbòhùn méjì, máa gbọ́ òun ṣàdúrà. Yóò da àwọn olóṣèlú, àwọn olówó, àwọn oníkẹ́ máa ṣàdúrà kí wọ́n lè máa patronize ẹ̀. Àwọn ọ̀daràn, àwọn olè, scammer. Arákùnrin tẹ́ ń wò yẹn, ó sì fi àtọmọ àtìyá, ó sì fi wọn sowó, ó sì pa wọ́n. Ẹ dákun, ìwọ̀dájú wo ló tó eléyìí? Ìwọ̀dájú wo ló tó kéèyàn pa ẹ̀dá ẹgbẹ́ èèyàn? Ìwọ̀dájú wo ló tó kéèyàn dá ọmọ ẹ̀dá ènìyàn ẹgbẹ́ ara rẹ̀, ẹ̀mí tí ń bẹ lọ́rùn ní ń bẹ lọ́rùn tiẹ̀ náà, ó sì pa á, ọ̀pá ìyá, ó tún pọ̀ mọ́. Ah, wàláhì, ọ̀daràn gidi lọkùnrin. Kí ni yàtọ̀ láàrin eléyìí àtàwọn bandits? Kí ni yàtọ̀ láàrin àtàwọn terrorist ń terrorize àwọn èèyàn káàkiri? Kò sí yàtọ̀ kankan láàrin wọn. Bá ṣe ń sọ fún wa wípé terrorist has no religion. Àwọn tí ń gbébọn náà, wọn ò lẹ́sìn kankan. Èyí ọba pààyàn tó ní Allahu Akbar kì í ṣe mùsùlùmí. Mùsùlùmí kan ò ní pààyàn, mùsùlùmí kan ò ní mọ̀túmọ̀ Allahu Akbar kó wá pààyàn. Mùsùlùmí kan ò ní mọ̀túmọ̀ rẹ̀ wáyé pé òun yẹn wàá pààyàn ń la. Torí pé Ọlọ́run sọ fún wa náà Al-Qur'an Karim ìpè ẹni ọba pààyàn, ó ka'annahu qatala an-nasa jami'a, bí ká kó pa gbogbo ayé ni. Ẹni bá gbẹ̀mí kan, bí kó pa gbogbo èèyàn tí ń bẹ láyé ni. Ọlọ́run sọ láyé mi pé wa man qatala mu'minan muta'ammidan fajaza'uhu jahannam. Ní bá pa mùmínì tọkàndé mọ́mọ́ pa, Ọlọ́run ní ẹ̀san ni pé jahannama ni ó gbèrè sí. Àwọn bandit, àwọn terrorist máa wọ mọ́ṣáláṣí ló máa ń lọ pa àwọn èèyàn mẹ́, máa ń lọ jíyàn gbé mọ́ṣáláṣí. Lẹ́tùmọ̀ pé àwọn tí ń dẹ́rù sẹ́kísẹ́ ní wọn èé ṣe mùsùlùmí, ẹlẹ́bọ ni wọ́n, olóòṣà ni wọ́n, wọn gbọ́ lọ́wọ́n bá gbọ́ rárá. Ìyẹn ní gbọ́ lọ́wọ́n bá gbọ́ kọ́ máa ṣerú nǹkan báyìí nísẹ̀mí ayé rẹ̀. Ẹ wo babaláwo yìí náà nísìí, tó bá wọṣọ funfun tó ṣe tónítóní, tó jókòó lórí àga funfun, àwọn yóò gba babaláwo eléyìí orí jájẹ o, babaláwo eléyìí olówó lọ́wọ́ o, àwọn yóò máa patronize ẹ̀, tó máa sọ ògùn fáwọn èèyàn lórí social media. Ǹjẹ́ àwọn èèyàn ṣe á lè mọ̀ pé irúṣẹ́ bú báyìí ń bẹ lọ́wọ́ rẹ̀? Ó pa ìyá, ó tún pa ọmọ rẹ̀. Tó àkíyèsí àwa mùsùlùmí, àkíyèsí fáwa mùsùlùmí lórí irú nǹkan báyìí. Aláwọ̀kọ́, ẹ ṣọ́ra gbogbo à ń sóògùn lórí social media, ewé báyìí, igbá báyìí, ẹ lọ jẹ, ẹ máa lò. Ẹ ṣọ́ra fún ẹ ń lo oògùn, ẹ ń gbé nǹkan jẹ síkùn yín. So ẹ ṣọ́ra fún o. Kidney issue ọ̀pọ̀ ń gbòòrò rẹpẹtẹ, liver problem ọ̀pọ̀ ń gbòòrò rẹpẹtẹ, ń tẹ́ jẹ síkùn yẹn, ẹ sọ dáadáa o. So ẹni tí ó bá fún yín ní ohun tẹ́ lọ, ẹ̀jẹ̀ orí jẹ́ ń tẹ́ rí báyìí. Ẹ pé ńgbà nǹkan kan bá ṣẹlẹ̀, àwọn kòtò lágbájá báyìí ló ní òun ló fún mi ní nǹkan báyìí lò, àbí tí ó pètò ọ̀dà nǹkan míì ní yìí lò padà. So gbogbo àwọn nǹkan yẹn ṣọ́ra fún. Débi pé tiẹ̀ wá lọ bá irú àwọn èèyàn bẹ́ẹ̀, gbogbo yẹn nídìí yẹn kan lọ́dọ̀ wọn.
Ẹ wọ́n arábìnrin àtọmọ rẹ̀ tó pa yìí nísìnyí, wọ́n lọ ọ̀dọ̀ rẹ̀ fúnra lọ́wọ́ kan ní o ló gbá ìfọ̀hún mú wọn wá, ó dá wọn dùbúlẹ̀ lọ pa wọn yẹn nísìnyí. Tó gbogbo ẹni tẹ́ máa sọ̀rọ̀, tẹ́ máa abuse Islam lórí social media, ìgbà ọ̀rọ̀ Ramoni Ìlọrin tó ṣẹlẹ̀, gbogbo yẹn àmà gbóhùn yín nísìn, ẹ máa kẹ́kẹ́ máa pa má ti ọ̀rọ̀ yín lẹ́nu, ẹ máa sọ̀rọ̀ pẹ́pẹ́ Ramoni yẹn náà. Àwa mọ̀ pé kì í sara wa, torí pé ihun tí Islam mú wá, èèyàn lè dúró lórí rẹ̀ kọ́dọ̀ ọmọ èdè ènìyàn gbálẹ̀ kó máa pa, kó sọ̀rọ̀ ẹ̀dá lápàtẹ èèyàn láà. Ẹ lè ra àfa rẹ̀ kan kò sí bẹ́ẹ̀. Ẹni ó bá ṣe bẹ́ẹ̀, ọkọ́sẹ́ àwo ni, ọkọ́sẹ́ yẹn lọ́dọ̀ àwọn ẹlẹ́bọ ni. So a lè fọwọ́ sọ̀yà rẹ̀, gbogbo mùsùlùmí lè fọwọ́ sọ̀yà pé à ń pànìyàn, à ń ṣe ogbélé ní òsínú ẹ̀sìn wa, apá ń fi yẹn sowó, à ń fi yẹn sóògùn, kò sínú Islam tọ́lọ́run fi rán ànábì sí wa. Àwọn Christian náà fi gbogbo ọwọ́ wọn gbáyà pé kò sí in Christendom, kò sínú Bíbélì tó ti ń bẹ lọ́wọ́ tiwọn náà pé kí wọ́n fi yàn sówó. Bó láti wá rí nílẹ̀ Yorùbá, àwọn ìpínlẹ̀ Yorùbá náà ní nǹkan yìí common ló pọ̀ sí. Tó ọ̀dọ̀ àwọn owó náà lọ́wọ́, ọ̀dọ̀ àwọn aláwo náà lọ́wọ́, ibẹ̀ náà wọ́n ti ń gbà, inú ìwé ogun wọn náà ló wà, ibẹ̀ náà wọ́n ti ń mú jáde, wọ́n ti ń kọ́ fáwọn èèyàn látara àwọn àpèkọ́ táwọn èṣù ń kọ́ fún wọn. Tó ń gbà wọn bá lo àgbọ̀nrín, tí wọ́n lo ẹlẹ́dẹ̀, tí wọ́n lo gbogbo ẹ̀ tí ò jẹ́ fún wọn mọ́, lókun ni wọ́n sọ pé tó ọmọ ẹ̀jẹ̀ ọdẹ ọmọ ènìyàn lókun tí wọ́n máa lò. Ilẹ̀ Yorùbá yìí náà láti rí bí wọ́n ti ń pa àwọn èèyàn tà sókà nìbàdàn àtàwọn ààyè míì náà káàkiri, pé èèyàn ni wọ́n ń pa ńbẹ̀. Tó gbogbo àwọn nǹkan wọ̀nyí, wọ́n tá jẹ́ mùsùlùmí, ó yẹ pé bùkátà àbú Ọlọ́run ọba tó ní wá, máa bẹ Ọlọ́run ọba ní gbogbo ìgbà, máa ka kòrò sẹ́yìí, káàbọ̀ Ọlọ́run lè dájú lórí wa. Nípa ibi tá a mara sọ ń bẹ, Ọlọ́run ó sọ wa. Èyí tá a mara sọ, Ọlọ́run ó sọ wa. Ń tá a rí láburú, Ọlọ́run ó sọ wa ń bẹ. Èyí tá a àti ẹ̀fojú wa rí, Ọlọ́run ó sọ wa ń bẹ. Bí Allah subhanahu wa ta'ala, Ọlọ́run dákun, má jẹ́ àárín nàá sí o. Ọlọ́run sọ wa o, máa fàbọ̀ rẹ bò wá ní gbogbo ìgbà o. Tó má jẹ́ abọ́ wa jínigbé, má jẹ́ wọn jí wa gbé, má jẹ́ abọ́ wa àwọn ọ̀ka èèyàn. Ààbọ̀ rẹ tó dájú, Ọlọ́run dákun fi sọ ẹnì kọ̀ọ̀kan wa. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.